Comes with two main things: the gospel and Jesus Christ. Okay? It's just about the gospel and Christ himself. All right? We all come up with all these different directions about this Redeemed pastor who never really went to the seminary, wants to be dominated, things, telling you he knows better than you. Nobody knows better than anybody because the Bible is widely open for us to read.
Absolutely.
Your own interpretation is different from your own interpretation.
Aha.
When we come
Bólúwa bá ṣe come to you, bó bá ṣe interpret ẹ̀ sí comprehension ẹ ló matter. Ìwà àtọ́lọ́run ẹ, I got you.
Exactly. Reasoning with each other is what that matters. Okay, Alàgbà Fábámigbé, òótọ́ lẹ sọ ń bẹ̀ yẹn, but can you look at it this way, look at it this way? We can reason together and be able to come to a conclusion without having to cut each other off or to get angry with each other. As òun ló kọ́kọ́ máa òun ló kọ́kọ́ mọ̀ ọ̀nà kan ló tọ́ka sọ́run, ìṣìnà ní ló kù.
Nǹkan tí Bíbélì gan dẹ̀ sọ pé ká ṣe nìyẹn kí gbogbo nǹkan tó tòrò sà. Ẹ bá wo First Corinthians, I think First Corinthians chapter 3. This is a Bible verse that I just dreamt in the dream, and they gave me that Bible verse. I read it. I was trying to find out why did this Bible came to me in the dream.
First Corinthians what, sir?
Chapter 3. Mo ka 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 ka. Thank God I didn't forget that dream. I was so glad that I did not forget that dream. I was so glad. I read, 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 and I find out that God is pointing something to me. That can never be a coincidence. It's a dream, a Bible in the dream.
Obviously. You see?
This is a Bible that I although I've heard of it, but the content of what I was ruminating in it inside the dream, I've never done it in the physical. So that's one thing about God. I do tell some men of God that to be careful. Don't underrate somebody. Don't look at one person and say, "Who are you?" This God is humorous. Ah, God is an humorous God. He does things as he pleases.
Kábíyèsí.
Who am I to God to throw Bible verse to me in dream, and that Bible verse was awesome. I got what God was trying to point to me. If you go to that Bible verse, sir, nǹkan tẹ́ ẹ sọ sàdáde Agùlóyè ó wà nú ẹ̀.
Kí ni verse náà? First Corinthians chapter 3.
First Corinthians chapter 3, láti from ẹ̀ka from beginning to the At your leisure time, go and read that thing.
To the end, okay.
From beginning, that dream was almost 2 hours in that Bible verse. I'm not kidding.
Thank God.
Bẹ́ẹ̀ bá ka ogun nǹkan tó wà nú ẹ̀, ẹ̀ wò pé wow. Lára ẹ̀ ní pé ìjọ wo lẹnu yín máa kò. You ẹ kàn máa sọ ẹ kíní kan díìsì because ilé ìjẹ́lẹ̀ ò fẹ́ lọ bẹ̀, ò fẹ́ débẹ̀, ò fẹ́ gbọ́rọ̀ ẹ̀, ò fẹ́ ṣe. Ṣé Jésù fi irú accident sílẹ̀ fún wa ni? Ẹ wo way of Jesus Christ. Look at the way Jesus Christ answer questions when they come to him. Look at the way he judged people. Look at the advice he will give. Always very pleasant with his ways.
Olúwa.
So Christians need what? They need to come together and talk senses to themselves.
As we have come together.
And they should not let all those people who are new thinking we have the way we want to belong to. If those guys should see the kind of discrepancies among them, they don't want to join them.
You see?
This one will come and condemn this one. This one will condemn this one. Another one will come and condemn this man. And they are all claiming that they are working for God. What are they talking about? Praise the Lord.
Ọlọ́run ló Ọlọ́run ló mẹni tó ń sìn òun.
Yeah. It's high time for Christians to come to their senses and make so many amendments.
Absolutely.
Jesus Christ does not tell us to fight each other. Ọlọ́run rán wa ní ìjà fún òun, kò ní kán bá òun jàjà òun.
Just like you said, sir. Ẹ jọ̀ọ́.
À ń kọjá àyè wa pẹ̀lú nǹkan tọ́lọ́run rán wa. Kókó tọ́lọ́run fẹ́ ká ṣe jù láyé ni pé ókè ìwọ ti gbàlà. Lọ bá wọn tí ò gbàlà.
Ìwọ náà lọ.
Ẹ lọ bá wọn sọ̀rọ̀. Ẹlòmíín ṣí social media ń ṣe ló ń condemn bẹ́ẹ̀ gbà. Ṣé condemn ni Jésù rán ni? Ṣé òní Jésù tó fẹ́ gba àga ìdájọ́ Jésù?
Can you imagine?
Ẹlòmíín á lọ sí YouTube, gbogbo wọn ta blog, wọn á máa sọ kátikàti.
Ẹ jẹ́ kí ẹ jẹ́.
Said, "Go ye and go, go ye, go and preach." Have you start? Is that our own preaching? Is that his own preaching? Ṣé preaching tiẹ̀ nìyẹn? Ṣé go ye tiẹ̀ nìyẹn? Kó kàn gba àga, kó kàn máa condemn. Kó gbé pásítọ̀ kan tó ti gbé, kò mọ̀ pé òun ń ba dáradára ọjọ́ iwájú ẹ̀ sí ìjọjẹ́ ni. Most of them máa gba ìdájọ́ Ọlọ́run kẹ́yìn ni, because iṣẹ́ tó ń ṣe yẹn, wọ́n fi ń ba ìgbàgbọ́ jẹ́ ni. Because àwọn ọmọ kéékèèké tó bá ń gbọ́ condemn gbogbo pastor will not even want to listen to anybody.
You see? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe.
Consequences of what they are doing. Praise the Lord. Don't let me
Hallelujah. Mo fẹ́ sáré share experience kan nítorí based on nǹkan tẹ́yin náà sọ lórí ìgbàgbọ́ àti lórí wípé wọ́n ní ká jáde, ká máa lọ ṣiṣẹ́ Olúwa ni, kí àwa kó jẹ́ light in the darkness. You all know wípé Mùsùlùmí ni.
Bíṣọ̀bù ti lọ o.
Ah, bishop á padà. Ọlọ́run tó tiẹ̀ ti bá wa dá wọn padà wáyé, ó ti Ọlọ́run ṣeun. Mùsùlùmí ni gbogbo ẹbí mi, ẹ̀gbọ́n àti àbúrò gbogbo, even bàbá mi tó jẹ́ chief imam. Ṣe mọ̀ níbi tí Ọlọ́run yìí ó ní káwa jáde, káwa jẹ́ light nínú wọn ni. Tó bá ti di pé à ń ṣe meeting, gbogbo wọn, wọ́n máa máa kéwú, wọ́n máa máa kéwú, màá dákẹ́, màá máa wò wọ́n ràn. Nígbà tó bá yá, àbúrò mi ká ní, "Prophetess, pastor, ẹ jẹ́ káàntì mi náà sọ nǹkan kan." Nǹkan tí mo bá sọ yẹn, gbogbo wọn á bá dákẹ́. Ṣebí lè wí pé at the end of the day, èmi ni màá wá ṣe prayer. Gbogbo àwọn tó ti ní àwọn ò fẹ́ gbọ́ lórúkọ Jésù, ẹnì kan náà, àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín, àmín. Màmá wa kan tó wá wà, màmá ẹ tí n bá ti wà ní meeting pẹ̀lú wọn, wá ní, "Ẹ ṣáà jẹ́ kí n kémi ní kí n gbàdúrà o." Tí n bá ti wá gbàdúrà tán, wá ní, "Olúwa o ṣeun o, Jésù o ṣeun o, Ànábì Ìsá o ṣé o." Bọ́n ní tó máa ń funny ni pé màmí ẹ ló máa ní, "O ṣeun o, Olúwa, mo dúpẹ́ o, Ànábì Ìsá, Jésù o ṣeun o, ṣé àdúpẹ́ o, ẹ ṣé o, pásítọ̀ ọmọ mi tó gbàdúrà, o ṣeun o." Ṣe mọ orú nǹkan bẹ́ẹ̀? Tá a bá ti wá ń ṣe meeting báyìí o, nígbà tá a bá máa ṣe meeting tó báyìí, èmi náà máa ní gbàdúrà. Gbogbo wọn náà máa wá ní, "Ẹ jẹ́ aṣọ hallelujah, hallelujah méje o." Gbogbo wọn tó fi dórí daddy mi, bàbá mi, òun náà máa ní, "Hallelujah o, hallelujah o, hallelujah." Ṣe mọ orú nǹkan bẹ́ẹ̀? So I see me bringing the light of God. Tó bá tún ti ní any misunderstanding, mi ní sọ̀rọ̀ o. Later náà máa ní, "Ẹ̀hẹ́, kí ni mo sọ? Ṣé mi ò ní sọ̀rọ̀ ni?" Ìgbà tẹ́mi bá máa sọ nǹkan báyìí, ọwọ́ gbogbo wọn á bọ́, wọn á ní, "Ah, ah."
Jẹ́ kí n béèrè question kan, Princess.
Yes, sir.
So when you decided to become a Christian, ṣé you were not ostracized by the
I did not, first of all, I did not decide to be a Christian. You understand? Because of the fact wípé I was born into Islam, I didn't know my direction. Àti kékeré ni mo ti máa ń quote Bible láìka Bible, so blálà náà fi gbà lọ́wọ́ mi. Ẹgbà blálà. Ṣe mo so but at the end of the day, ìgbà tí mo gba conviction, finally I was ostracized for about 10 years. Nobody wanted to talk to me. Nobody. Yeah, for over 10 years. Bàbá mi ó disown me. I'm saying it loud and clear. But màmá mi nìkan ló dúró, ló bá wọn jà pé, "Ẹ fọmọ mi lẹ, má pa ọmọ mi o." Ṣe mọ̀ pé láti kékeré ẹni tí mo ń sọ̀rọ̀ ṣẹ̀dẹ̀ mọ̀, èmi kàn dẹ̀ máa gbọ́ nǹkan. If I can quickly share this, ẹ̀gbọ́n bàbá mi ó ń contest pẹ̀lú àbúrò bàbá, pẹ̀lú cousin bàbá mi. Wọ́n fẹ́ ṣe chairman, local government chairman. Èmi dẹ̀ jókòó mi jẹ́jẹ́ ni o. Mo dẹ̀ sọ fún ẹ̀gbọ́n bàbá wa obìnrin, mo ní, "Màmí, ẹ̀ dẹ̀ ṣe sọ fún bàbá mi pé kò lè win, pé ẹni báyìí báyìí ló máa win, lọ́ọ̀yà Ahmed ló máa win." Màmá yẹn kàn fún mi ní àbàrá lẹ́yìn ni, "Ọmọ àlè, ó tún ti gbọ́rọ̀ ẹ̀, níbo ló ti ń gbọ́rọ̀ ẹ́, èmèrè." Cut the long story short, ìgbà tí wọ́n máa lọ ṣe election, bàbá tèmi ló máa win ló win, ẹ̀gbọ́n bàbá tèmi gangan kò wá win. Ṣó yé yín? So màmá yẹn wá lọ sọ fún bàbá tí kò win. Orí òkè dẹ̀ nílé wa, èmi dẹ̀ jókòó, à ń ṣeré níbi balcony ni o. Ṣẹ́rí blálà àkọ́kọ́ tó bá mi lẹ́yìn, blálà kejì, wọ́n ti mú mi dání báyìí pé, "Ọmọ àlè Sòǹdókò, kí ló máa ń gbọ́? Ọ̀rọ̀ tí ò dáa ni wọ́n máa ń gbọ́." Ṣó yé yín? Bí mo ṣe já nìyẹn. So gbogbo wọn yẹn, ìgbà tí mo wá tó wá rí i pé Eventually, I gave my life to Christ. Christ convicted me and I mo ní personal conviction finally. Kò sẹ́ni tó fẹ́ bá mi tó bá mi sọ̀rọ̀ for over 10 years. For over, in fact, they tried as much as possible láti mú ọmọ mi kọ́mọ mi má bàa máa lọ church pẹ̀lú mi. They wanted to separate us. Long story ni, but Ọlọ́run gba gbogbo ògo ẹ̀. So now, kí ni wọ́n the kíní kan that the builders rejected has now become Thank you.
Became the cornerstone of the, yeah.
So that's what happens now. So I pray for everybody. Wọ́n máa pè mí ni. So we are Ọlọ́run pè wá wípé kí àwa jẹ́ light in the darkness.
Ìmọ́lẹ̀.
Kọ ẹ ṣé jàre ìyá mi. Ọlọ́run pè àwa káwa jẹ́ ìmọ́lẹ̀ nínú òkùnkùn, kó wá jẹ́ pé àwa yẹn lọ́lọ́run wa máa lò fún wọn. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí lórúkọ Jésù.
Ẹ Ara tá à ń sọ nìyẹn.
Amen.
You see, mo wà ní program kan some years ago. Mo láti kúrò ní program yẹn ni because mo máa ń wà very inquisitive. Mo máa ń béèrè àwọn some questions tó jẹ́ pé àwa touching, tó jẹ́ pé you expect any experienced man kó reason pẹ̀lú kó dẹ̀ answer question yẹn without being infuriated or without getting angry. Now, program yẹn, Asari, ọmọ bàbá tó ń jẹ́ militant kìíní ní
Asari Dokubo.
Dokubo, yes.
Ṣé mo get it? Okay.
Yes, you were correct. Okay, it was in Yoruba Gbode. We were in that conversation. I had a good friend of mine tó yẹ pé ó bring me on board. So mo gbọ́ gbogbo nǹkan tó sọ, mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní, "Okay, wait a minute. Alright, we have this problem with this South South. Alright, and there were reasons to believe way back to the period of Obasanjo, certain amount was budgeted for this particular region. This amount, so it's even bigger than what you can even budget for two or three states combined. Okay, so what are your people doing with this money?" Obagbanaje, "I don't know anything about the money. Why are you asking me this question, man? Wait a minute. I just asked you a simple question. If you don't have any connection with the money, yeah, well, they got the money. But unfortunately, I'm not really part of it. I don't know what they do with the money." It's one of the reasons why we're still fighting about that particular region for us to be held accountable for certain things. Answer questions in a more appropriate way. But he became so excited and he was launching tirade. And I said, "Wait a minute. I'm not going to be listening to all this. I just asked you a simple question. Was it not in fact true that you are being given certain amount of money in that region? The money that you are getting is even apart from the state government that got their own budget. There is a particular, what is it, development something that they call it. I forgot it now. All right, South South Development Fund. All right, and this money was so into the tune of billions. All right, nobody, they can't account for that money, and they yet they crying about the suffering, about the dilapidated situation of things in that particular region. It's okay. We are assume that it's money that can change this thing. Then you're getting all this money instead of actually using this money to develop this region, you are in turn siphoning this money into some foreign bank, and you still come back to be crying foul every time. How long are we going to continue with this process?" So, it's a problem that we have. But it all depends on different human beings with their own different ways and attitudes in life. And that's why most of these people cannot really rule. Cannot rule. Okay, somebody who is ready to listen, who can share opinions with you, who can converse with you, and seek for opinions and deliberate together. Those are the kind of people that will move that particular country of ours forward, not just somebody who just want to exert power, want to exert authority. I don't want to listen to anybody. It's happening in the church, it's happening in our government.
Yes.
God will have mercy on us.
It happens everywhere.
God will have mercy on us. We just need to know the Lord that we are serving, the Lord that has called us. Amen. And Baba wa Bishop ti dé padà. Pastor Bimbola, ṣé because it's almost 12:30, ṣé máa round wa up kí Bishop gbàdúrà fún wa? We are continue ní Sátidé tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àbí o.
Àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ jẹ́ pé ètò àyànmọ́ yìí ni.
Ah, ẹ wò ó.
That is what we live by. That is why we are here. Ká tó kúrò lọ́hùn-ún, Olúwa ó ní nǹkan tá àyàn ó dẹ̀ ní nǹkan tó Olúwa dẹ̀ ní fún wa. Ibi ni stage. The world is a stage where we act it out. And then during that play that we are playing, that is during the act that we are acting. Àti bá wù wá, tó bá pàtẹ́wọ́ fún wa, a lè máa jó. Tó bá wù wá, ká kẹ̀yìn sí stage because God has given us a free will. Okay, so yà fi sọ tàwọn èyí tọ́lọ́run tiẹ̀ sọ̀kalẹ̀ wá bá sọ̀rọ̀ gan kò gbọ́ràn, ká máa sọ ètò kọ̀ọ̀kan nínú Bible. So this is.